Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó ní gbogbo agbára. Ògo ni fún orúkọ yín o. Ògo ni fún orúkọ yín o. Ògo ni fún orúkọ Ògo ni fún orúkọ yín o. Inú mi dùn.
Inú mi dùn.
Gbogbo ọkàn tó ń bá mi yọ̀, ohun ayọ̀ ní tán láyé. Gbogbo ọkàn tó ń bá mi dúpẹ́, ọ̀rọ̀ bí ọpẹ́ kò ní tán lé yín. Ìránṣẹ́ tọ́lọ́run wá lò fún èyí, Ọlọ́run láti àkókò yìí lọ, ilẹ̀kùn ire tó ń náà ń kàn lọ́jọ́ tó ti pẹ́, Ọlọ́run yóò sì fún. Wọ́n ṣe gbé wọlé lọ́lọ́run sọ fún pé mọ́tò rẹ̀ náà gbé dé yẹn.
Thank you for it. I tap from
Mo wá wò báyìí, mo ní wẹ́. Mo wá wò pé àwọn tó wọ mọ́tò wọlé, wọ́n ti lọ. Brabati wọlé, mo ní ó dà pọ́kùnrin ti dá nǹkan lẹ̀. Lórúkọ Jésù, ohun rere kò ní tán ní ayé máa. Ẹ́fṣíbà ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, a ó gbọ́ òkìkí ẹ̀ fún mi. Ẹ́fṣíbà lórúkọ Jésù, gbogbo ilẹ̀kùn tó tì níwájú ẹ̀, Ọlọ́run fò ní. Bákan ìgbà wo èèyàn Ọlọ́run nímọ̀ràn, ẹ jẹ́ ká sinmi lé Ọlọ́run. Lọ́dún tó kọjá, nípa tara, mo gbìyànjú, mo lọ talẹ̀ tí mo ní 1.7 pé kí n ralẹ̀. Mo ní mo fẹ́ fi ṣe surprise nínú program 40 days tọdún yẹn. Ṣùgbọ́n nígbà tí máa rí, mo yáwó online 1.7 la fi san gbèsè lọ́nline tán tí ò ṣẹ́kù ₦1. Gbàtọ́ wá yá, ó sáàrò láìní mẹ́ta sọ wípé ọ̀gbẹ́ni wákẹ́ ẹ̀kọ́ ń bẹ̀, tọ́lọ́run bá dé tí ó ṣe, ó máa ṣe. Bá a ṣe bẹ̀rẹ̀ program yìí lọ́lọ́run sọ fún pé lọ́dún ló máa gba mọ́tò ẹ̀, but mi ò sọ fún anybody ju pé mo kàn ń dúpẹ́. Má ẹ bà ronú pé bóyá kankan wà nínú ayé ẹ̀ tọ́lọ́run ò lè ṣe. Ó sọ fún Màríà, ó ní torí pé kò sí tí Ọlọ́run ò lè ṣe. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe lórí ìrìn àjò tiẹ̀ náà. Even gbà tọ́lọ́run máa ra bíbá ẹ fún mi, mi ò expect ẹ̀. Ní odidi oṣù 6 táara ilẹ̀ bíbá ẹ ni mò ń wò pé bóyá wọ́n fẹ́ wá gbàwé ilẹ̀ lọ́wọ́ mi, bóyá kì í ṣe mi mo ní. Bẹ́ẹ̀ náà ni mọ́tò tó wọlé wẹ́rẹ́ yìí. Lórúkọ Jésù, gbogbo yín ilẹ̀kùn ti ṣí o. Ẹ̀yin náà ó bẹ̀rẹ̀ sí ní ra mọ́tò. Ọmọ yín ó máa lọ sílùú òyìnbó. Lọ sílùú òyìnbó. Ògo rere. Bàbá rẹni tó dúró ní alátakò fún yín. Irú ènìyàn bẹ́ẹ̀, Ọlọ́run ó fi wọ́n ṣẹlẹ́yà. Iná sẹ́tà yóò rọ̀ lẹ́nu irú àwọn èèyàn. Òjò iná sófúrù tí ò tí ì rọ̀ rí, á rọ̀ lẹ́nu irú àwọn èèyàn. Mo wá gbàdúrà, eléyìí ò ní jẹ́ kó sí fèmí. Kò sì ní jẹ́ kejì ikú.
Jẹ́ nǹkan fi gbé mi lọ ní ẹ̀rọ. Wọ́n àdẹ̀ ní máa fi ru èmi kiri lọ sọ́sọ́. Irinṣẹ́ láti máa kéde ògo Ọlọ́run ní. Ògo Ọlọ́run bá sì ti máa fi kéde rẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run á tún sọ ọ̀pọ̀lọpọ̀ mìíràn. Gbogbo bí tẹ́ ẹ ti nílò ohun rere, gbogbo ẹ̀yin èèyàn yìí, Ọlọ́run ó fi re wá yín. Níbi tẹ́ ń wò, tẹ́ ń sọ pé ọkàn lé lórí, tẹ́ ẹ sọ wípé báwo ló ṣe fẹ́ ṣe é ṣe, ọjọ́ wo ni ó ṣe é ṣe, lórúkọ Jésù, Ọlọ́run á jẹ́ kó ṣe é ṣe. Ògo ni forúkọ Olúwa. Olùdarí FCBA, láti òní lọ, ilẹ̀kùn ire ṣí fún yín. Ilẹ̀kùn ọlá ṣí fún yín. Bẹ́ẹ̀ ṣe ronú kàn án pé ó yẹ kẹ́ ẹ fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò, lórúkọ Jésù, èmi náà ṣí gbogbo ilẹ̀kùn tó tì lójú ọ̀nà yín lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Gbogbo ilẹ̀kùn ire, ilẹ̀kùn àṣeyọrí níwájú yín, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní ṣí. Tá a bá rẹni tó dúró bí alátakò nínú ìrántí ẹ ti jáde, mo béèrè fún iná aṣẹ́kà lórúkọ Jésù, yóò rọ̀ lé wọn lórí. Lórúkọ Jésù, òjò iná súfúrù yóò rọ̀ lórí àwọn ọ̀tá. Ẹni bá rí eléyìí lórí afẹ́fẹ́ àbórí lórí móhùnmáwòrán tó wá lòun fẹ́ ṣiṣẹ́ bí nítorí ẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run tó fọ̀rọ̀ Mọ́dékàì yí Hámánì lọ́wọ́ yóò fọ̀rọ̀ yíyàn. Àánú á dìde fún yín. Ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀. Ògo Ọlọ́run yóò fara hàn. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Mo kí màmá mi ìyá Ṣẹ̀kẹ̀rẹ̀ lónìí, ẹ kú oríire. Lórúkọ Jésù, oríire náà ó dalẹ̀. Àwọn ìyanu mìíràn ayọ̀ tó kù níwájú àwọn ọmọ yín yóò sojú yín.
Àmín Jésù.
Ẹni ẹlẹ́ni ò dẹ̀ nígbà ṣe yín. Ìlérí ayọ̀ yóò ṣẹ fún yín. Ìlérí ayọ̀ yóò ṣẹ fún yín. Kọ́kọ́rọ́ ayọ̀ tẹ́yin náà nílò, lórúkọ Jésù, yóò tẹ̀ yín lọ́wọ́.
Àmín Jésù.
Yóò dẹ̀ ṣe rere.
Àmín.
Ògo ni forúkọ Olúwa. Ó gbàdúrà fún àwọn ọmọ mi alóore lákòókò tí wọ́n gòkè ẹ̀mí, tí wọ́n sọ̀kalẹ̀. Lákòókò yẹn lọ́lọ́run ṣèyanu ńlá. Lórúkọ Jésù, ìgòkè ẹ̀mí wọn yóò máa mú ayọ̀ lọ́wọ́. Gbogbo alóore tó kù, ẹ̀mí láti súnmọ́ Ọlọ́run, láti ṣe Ọlọ́run yóò wọnú ayé wọn. Àwọn ìyanu àti ẹ̀rí yóò fara hàn. Gbogbo wa ó jọ yìn Ọlọ́run. Gbogbo lórúkọ Olúwa.